Ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kábíyèsí Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, ó mà ti pariwo síta, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn burúkú tí wọ́n ń gbé kiri nípa ẹ̀ lórí ẹ̀rọ ayélujára pé ó lu obìnrin kan tí wọ́n ń pè ní arábìnrin Fágbulẹ̀. Wọ́n ló lù ní jìbìtì owó tó tó bíi 100,000 dọ́là, $180,000, tí yóò súnmọ́ 200 náírà, ₦200 million owó orílẹ̀-èdè lásìkò yìí, tí kábíyèsí sì jẹ́ kó di mọ̀ pé ìròyìn òfégè, ìròyìn ẹlẹ́jẹ̀ àti ìròyìn àgbélẹ̀rọ pátápátá ni ìròyìn náà. Ẹ rántí pé lójijì ni ìròyìn máa jáde lórí ẹ̀rọ ayélujára X tí ó ń jẹ́ Twitter tẹ́lẹ̀, nígbà tí ẹnìkan tó pè rẹ̀ ní 99% Oppressed tó tún lo orúkọ Pidon Nigeria tó máa bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn kiri wípé kábíyèsí lu obìnrin kan torúkọ ẹ̀ ń jẹ́ Fágbulẹ̀, ó lù ní jìbìtì. Wọ́n ní obìnrin náà, ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń gbé. Wọ́n ní kábíyèsí tan obìnrin náà pòun fẹ́ẹ́fẹ́ àti pé òun yóò bá kọ́ àwọn ilé ìwòsàn ńlá sí ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Wọ́n ní 100,000 dọ́là, $180,000, tí yóò súnmọ́ 200 mílíọ̀nù náírà, ₦200 million owó orílẹ̀‐èdè yìí ní Ọọ̀ni ń ló gbà lọ́wọ́ obìnrin náà. Kódà wọ́n tó fi orúkọ ẹni tí Ọọ̀ni tó ń lò tó ń bá gba àwọn owó náà wọ́n fi síta, tó sì jẹ́ pé gbàrà tí àṣírí tó tú sórí ẹ̀rọ ayélujára láriwo ńlá mà ti sọ. Ṣùgbọ́n nígbà tí kábíyèsí ń fèsì nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Moses Ọláfárè, inú mà jẹ́ kó di mọ̀ pé bàbá ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ tó fẹ́ fi da àwọn bá Ọọ̀ni lórúkọ jẹ́ ní ìròyìn náà. Wọ́n ní bí kì í bá ṣe pé ọ̀pọ̀ èèyàn ló lè fẹ́ máa wò pé àbí òótọ́ wà ń bẹ̀ àbí òótọ́ ò sí ń bẹ̀, pé kò yẹ kí kábíyèsí dákẹ́ ni. Wọ́n ní ò tiẹ̀ yẹ káwọn máa sọ̀rọ̀ lórí irú ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ tí arábìnrin Fágbulẹ̀ ń sọ pé Ọọ̀ni gba owó lọ́wọ́ òun láti ṣèlérí nítorí ìlérí tó ṣe pé òun yóò fi òun ṣe ìyàwó ẹ̀. Ó ní àwọn ti kìlọ̀ tipẹ́ pé àwọn tó ń lo ẹ̀rọ ayélujára láti parọ́ mọ́ Ọọ̀ni wọ́n pọ̀ báyìí, tí wọn yóò máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sáwọn obìnrin, pàápàá àwọn tó lówó lọ́wọ́, wípé àwọn Ọọ̀ni fẹ́ fẹ́ wọn kán sì máa mú owó wá. Wọn láwọn ti pariwo títí lọ́dún díẹ̀ sẹ́yìn pé kẹ́nikẹ́ni kó má ṣe ṣubú fún irú ẹ̀tàn bẹ́ẹ̀, nítorí pé Ọọ̀ni ò lè kọnu ìfẹ́ sẹ́ni kankan lórí ẹ̀rọ ayélujára. Kódà wọ́n ní àwọn ti sọ ọ́ débi pé owó báyìí náírà 5 ló kéré jù ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi ránṣẹ́, àti pé Ọọ̀ni ò sí lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní gbogbo ẹ̀rọ ayélujára tó ń lò, ilé òun ni òun darí ẹ̀, èèyàn ẹni tó ń jẹ́ agbẹnusọ, tí Ọọ̀ni ò sì mọ nǹkan kan lórí ẹ̀. Wọ́n ní báwo wá ni arábìnrin Fágbulẹ̀ yóò ṣe máa fi owó ránṣẹ́ tí ó máa lọ́ọ̀ ni lòun bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, tó sì ní àwọn aláyédèrú, àwọn oníjìbìtì, àwọn ọmọ yahoo yahoo ń ló lu obìnrin náà ní jìbìtì. Ọọ̀ni wá ní bó bá tiẹ̀ wá jẹ́ pé òótọ́ ni arábìnrin Fágbulẹ̀ ń sọ, ó ní ṣèbí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, ìyẹn Economic Financial Crime Commission, EFCC, ló yẹ kí ó lọ fẹjọ́ sùn láti bá a ṣèwádìí ọ̀rọ̀ náà, tàbáwọn agbófinró míì, tàbí kó kú lọ sọ́dọ̀ àwọn iléeṣẹ́ oníròyìn tí ó lẹ́sẹ̀ ńlẹ̀, tàbí kó tún gba ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn human rights lawyers, kó gba ọ̀dọ̀ wọn lọ. Ṣùgbọ́n tó ní orí ẹ̀rọ ayélujára tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tẹ́ni náà tó lórúkọ inú gbà lọ, wọn léyìí ti fi hàn pé ó kàn fẹ́ bà kábíyèsí lórúkọ jẹ́ ni, tí wọ́n sì ní kò sóòótọ́ nínú ìròyìn náà rárá àti rárá.